9.3 FM, your preferred wholesome radio.
Láti ìkànnì Kànga Agbọ́nmágbẹ 89.3 FM, gẹ́ẹ́rẹ́gẹ́ ní aago 8 alẹ́ lù.
The news on Wellsradio 89.3 FM.
Hello and good evening. Here is the national news on Wellsradio 89.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Kemisola Williams. First, the headlines. Federal government begins online verification of academic credentials. Kwara State reopens schools for third term. NBC warns broadcasters over ethical breaches ahead of 2027 elections. NELFUND denies suspension of student loan scheme. In Oyo News Update, Oyo State government reaffirms commitment to Moniya Dry Port project. Those are the headlines. Now the news in detail. The federal government has disclosed that it has discontinued physical verification and academic credentials, shifting entirely to an online system to improve transparency, efficiency, and service delivery. In a press notice issued yesterday by the Federal Ministry of Education through its Director of Press and Public Relations Officer, Boriowo Folashade, the ministry explained that the move aligns with the government's digital transformation agenda and its commitment to using modern technology to enhance efficiency, ensure data integrity, and support evidence-based decision-making in the education sector. It added that all applications for authentication and evaluation of academic credentials would now be processed exclusively through the ministry official verification portal. The ministry stated that applicants should register and upload necessary documents through the designated platform, eliminating the need for physical visits as the process has been fully automated. Folashade noted that the new system is expected to simplify procedure, reduce processing time, and strengthen credibility of credentials verification in Nigeria. Applicants were also advised to comply with the update guidelines and ensure their academic transcripts are sent directly by their institutions to the ministry's official email for proper verification and processing. Now we move to Kwara. The Kwara State government has revealed that all public and private schools in the state will resume academic activity next Monday, 20th of April, 2026, marking the start of the third term after a 3-week break. According to a media release issued today by the Ministry of Education and Human Capital Development, the decision followed consultations with key stakeholders in the sector. The State Commissioner for Education, Lawal Olorunnimbe, reported that the resumption date aligns with the academic calendar and reflects an agreement reached after wide consultations. He also commended teachers and non-teaching staff for their dedication, noting that their efforts have contributed to improved learning outcomes in public schools, encouraged support for government programs while urging students to remain disciplined, focused, and committed to their studies as they resume for the new term.
According to reports, a faction of the People's Democratic Party, PDP, in Bauchi State, aligned with Governor Bala Mohammed, has announced the termination and discussions with the All Progressives Congress, APC, regarding a proposed political realignment. The faction's chairman, Adamu Boga, disclosed this at a press conference today at the party secretariat in Bauchi, the state capital. He explained that the talks followed recent engagement between Governor Bala Mohammed and APC leaders, during which the ruling party extended an invitation to the governor, PDP members, members of the National Assembly, the Bauchi State House of Assembly, and local government councils to consider joining the APC. However, Boga reported that after extensive consultations with stakeholders within the faction, it became clear that the conditions proposed for the political realignment were not acceptable to the APC leadership. He added that a major sticking point was the proposed 60 to 40 sharing formula, which was not agreed upon, leading to the decision to discontinue further engagement. Boga reaffirmed the faction's commitment to responsible leadership, inclusive governance, and continued progress of the state. The National Broadcasting Commission, NBC, has raised concerns about declining professionalism among anchors and presenters, warning that violation of the Nigeria Broadcasting Code will attract sanctions as the 2027 general elections approach. In a news release issued yesterday by its management, the commission observed a disturbing shift from core journalism principles, with presenters allegedly breaching standards of fairness, balance, and neutrality. The commission noted that some broadcasters present personal opinions as fact, failed to give equal representation to opposing views, and permit inflammatory or divisive content which contravenes established guidelines on accuracy and responsible conduct. The NBC noted that such actions would be classified as serious breaches, emphasizing that the editorial responsibilities lies solely with broadcasters, even during live programs. It also highlighted concerns over the misuse of broadcast platforms by political actors to spread harmful content capable of inciting unrest and undermining national unity. The NBC stressed that compliance with the code is mandatory and warned that any inflammatory or unverified broadcast would attract strict regulatory sanctions, urging media organizations to promote responsible discourse and uphold credible information as the country approaches a sensitive electoral period. In education, the Nigerian Education Loan Fund, NELFUND, has dismissed a false circulating notice claiming it had suspended its students' loan disbursement program. In a press statement shared on its official X handle today, the agency clarified that it had not announced any pause in disbursement and urged the public to ignore the message, advising stakeholders to rely on the verified communication channels. The clarification comes amid heightened attention on the scheme, which the federal government said has supported over 1 million students and expanded access to higher education nationwide. NELFUND further stated that the viral notice, which alleged a temporary suspension due to operational challenges, was entirely fake and not issued by the agency. The agency encouraged students and the public to seek updates from official platforms to avoid falling victim to misinformation. In Oyo News Update, Oyo State Government has reiterated its commitment to delivering the Moniya Inland Dry Port Project, describing it as a key driver of economic transformation and regional trade expansion. The Commissioner for Information, Prince Prince Dotun Oyelade, who revealed the information in a media release yesterday, stated that the development followed a high-level review and validation meeting involving stakeholders from the public and private sectors, development partners, and federal agencies. The secretary to the state government, Musibau Babatunde, who represented Oyo State Governor Engineer Seyi Makinde, at the meeting commended stakeholders for their commitment, describing the project as a strategic infrastructure that would reposition the state economy and create jobs while easing congestion at seaports. That's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. We informed you that federal government disclosed that it has discontinued physical verification of academic credentials, shifting entirely to an online system to improve transparency, efficiency, and service delivery. We also reported that Kwara State government revealed that all public and private schools in the state will resume academic activity next Monday, 20th of April 2026, marking the start of the third term after a 3-week break. According to report, National Broadcasting Commission raised concerns about declined professionalism among anchor and presenters, warning that violations of the Nigeria Broadcasting Code will attract sanctions as the 2027 general elections approach. Nigerian Education Loan Fund dismissed as false a circulating notice claiming it had suspended its student loan disbursement program. And also in Oyo News Update, Oyo State government reiterated its commitment to delivering the Moniya Inland Dry Port project, describing it as a key driver of economic transformation and regional trade expansion. The bulletin was edited, compiled, and also brought to you by Kemisola Williams. Dr. Ola Orekunrin once said, "True success is about a passion to create a better world. Live a life that you can look back on and be truly proud of." Stay connected with us on all our social media platforms at Wellsradio 893. Like our Facebook page at Wellsradio 893 FM fan page. Listen live via our website at www.wellsradio893.com. Thank you for listening and God bless you.
Kànga wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? Wellsradio 89.3 FM, kànga agbẹ́magbẹ́.
Ladies and gentlemen, may I have your attention, please?
Let me guess, you enjoy talking. You always have something to say. And somehow, people actually enjoy listening to you. So why are you not on radio yet? What are you waiting for? Wellsradio Media Academy is giving you the perfect opportunity to become a certified broadcaster in just 6 weeks. You'll get hands-on studio experience, learn from industry professionals, and understand what it takes to actually own the mic. From radio presentation to news writing to public speaking and social media, everything you need all in one place. Admission is in progress right now as resumption is on the 18th of May 2026. Admission form is available for just 5,000 naira only. This is not one of those maybe someday opportunities. This is now. Don't just sit back and listen to other people shine. Step up and let your voice be heard. For further inquiries, call 0706 840 7359 or 0803 509 3394. Begin your journey to becoming a certified broadcaster today.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wellsradio 89.3 FM, Níbẹ̀ gangan lẹ wà.
Ẹ káalẹ́. Ìròyìn ilé wa ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì Wellsradio 89.3 FM, ìkànnì kànga gbọ́mọgbẹ́ tó kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue lolúyọ̀lé Estate nílùú Ìbàdàn. Modupeola Sanni ní oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ àyẹ̀wò fún ìwé ẹ̀rí ní orí ẹ̀rọ ayélujára. Ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde ìwọlé ẹ̀kọ́ ti ìjọba àti aládàáni ní ọjọ́ Ajé ti sáà kẹta. Àjọ National Broadcasting Commission ló ṣe ìkìlọ̀ fún àwọn oníròyìn lórí ìlànà à ń tẹ̀lé lẹ́nu iṣẹ́ síwájú ètò ìdìbò ọdún 2027. Àjọ NELFUND náà ló ti sẹ́ ìròyìn pé àwọn ti dáwọ́ ẹ̀yáwó kàwé dúró. Ní ti ìròyìn ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣe àtẹnumọ́ ìpinnu rẹ̀ lórí ọgbà tí wọn yóò ti máa gbé ẹrù wọlé ní Mọ́níyà. Báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti kéde wípé àwọn ti sún kúrò ní abala mímáa ṣe àyẹ̀wò fún ìwé ẹ̀rí ojúkorojú, wípé yálà orí ẹ̀rọ ayélujára ni àwọn ti ń ṣe àyẹ̀wò báyìí lójúpọ̀nà ìlànà àkóyawọ́. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde kan tí alukoro iléeṣẹ́ ìjọba lórí ètò ẹ̀kọ́, Boríowó Fọláṣadé, fi léde níbi tó ti ń sọ wípé ìgbésẹ̀ ọ̀hún wà ní ìbámu pẹ̀lú ìlànà ìjọba láti lo ìlànà ìgbàlódé fún iṣẹ́ ìjọba. Wọ́n rọ gbogbo àwọn tí wọ́n bá fẹ́ gba iṣẹ́ ìjọba láti fi àwọn èsì ìdánwò wọn sí orí ojú òpó iléeṣẹ́ ìjọba fún àyẹ̀wò, yàtọ̀ sí ìlànà tẹ́lẹ̀ tí wọ́n máa ń tò, wípé eléyìí yóò jẹ́ kí iṣẹ́ wọn rọrùn tí kò sì ní sí àǹfààní fún àwọn oní ayédèrú ìwé ẹ̀rí láti lu ìjọba ní jìbìtì. Ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde wípé gbogbo àwọn ilé ẹ̀kọ́ ti ìjọba àti aládàáni ni wọn yóò di ṣíṣí láti ọjọ́ Ajé 20 oṣù yìí, eléyìí tí yóò sì ṣe ètò bíbẹ̀rẹ̀ sáà kẹta ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn ọ̀sẹ̀ 3 ọlidé. Eléyìí la ti rí gbọ́ nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ìjọba lórí ètò ẹ̀kọ́ tí ó fi léde lẹ́yìn ìjíròrò pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka ètò ẹ̀kọ́. Alákòóso fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ ọ̀hún, Lawal Ọlọ́rungbẹ́bẹ̀, ló sọ wípé ọjọ́ tí ìjọba kéde ọ̀hún ló wà ní ìbámu pẹ̀lú nǹkan tí gbogbo àwọn fi ẹnu kò lé. Ó rọ àwọn olùkọ́ àti òṣìṣẹ́ ní ẹ̀ka ètò ẹ̀kọ́ ṣùgbọ́n tí wọn kì í ṣe olùkọ́ láti sa ipá wọn kí wọ́n dẹ̀ rí wípé àwọn gbé ètò ẹ̀kọ́ lórí sókè. Ó pè fún àtìlẹ́yìn fún ìjọba àti wípé kí àwọn akẹ́kọ̀ọ́ rí i dájú wípé àwọn hu ìwà bí ọmọ tó lẹ́kọ̀ọ́ àti wípé kí wọ́n fi ojú sí ẹ̀kọ́ wọn. Igun ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tí ń ṣe ti Bala Mohammed, ìyẹn gómìnà ìpínlẹ̀ Bauchi, ti kéde òpin sí èròǹgbà wọn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tí wọn kò fi ẹnu kò lórí bí wọ́n ṣe máa pín ipò. Alága igun ọ̀hún, Samaila Adamu Bogga, ló kéde eléyìí lónìí ní ilé ẹgbẹ́ tó wà ní ìlú Bauchi. Ó sọ síwájú wípé ìyí ọkàn padà ọ̀hún ló ṣẹlẹ̀ lẹ́yìn tí gómìnà àti àwọn aṣíwájú ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ ọ̀hún tí wọn ò lè fi ẹnu kò lórí àwọn tí wọ́n máa fún ní ipò. Ó sọ wípé lẹ́yìn ìjíròrò, àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC sọ wípé kò pé àwọn kí gómìnà Bala Mohammed darapọ̀ mọ́ àwọn lẹ́yìn tí wọ́n kéde wípé àwọn kò lè yí ẹsẹ̀ padà lórí wípé kí àwọn kó ìdá 60 ipò. Eléyìí tí gómìnà náà sì kéde wípé òun fẹ́ ipò tó ju ìdá 40 tí wọ́n fẹ́ fún òun lọ. Àjọ National Broadcasting Commission ti kọminú lórí bí àwọn oníròyìn Kò ṣe tẹ̀lé ìlànà à ń tẹ̀lé lẹ́nu iṣẹ́ wọn, pàápàá jùlọ lórí bí orílẹ̀-èdè ṣe ń gbáradì fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Eléyìí ni àjọ ọ̀hún fi léde lánàá ní ibi tí wọ́n ti kéde wípé àwọn ti kẹ́fín bí àwọn tí wọ́n ń ṣe ètò, pàápàá jùlọ lórí móhùnmáwòrán tàbí asọ̀rọ̀mágbèsì, kò ṣe kí ń fún àwọn àlejò wọn láyè láti sọ̀rọ̀ tàbí kí wọ́n máa dúnkokò mọ́ wọn. Àjọ ọ̀hún ló sọ síwájú wípé àwọn ti rí wípé àwọn tí wọ́n ń ṣètò wọ́n máa ń fi èrò ọkàn wọn hàn, eléyìí tí ó sì tako ìlànà iṣẹ́ ọ̀hún. Àjọ NBC ló wá sọ wípé àwọn yóò ka ẹ̀sùn sí òṣìṣẹ́ ilé ìròyìn tó bá ṣe irú rẹ̀ lẹ́sẹ̀. Àjọ ọ̀hún kò ṣàì kọminú lórí bí àwọn olóṣèlú ṣe ń lo orí afẹ́fẹ́ láti ju òkò ọ̀rọ̀ sí ara wọn. Àjọ ayánilówókàwé ìyẹn NELFUND ló ti sẹ́ lórí ọ̀rọ̀ kan tó ń jà ròhìnròhìn wípé àwọn ti mú ètò ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́ wá sí òpin. Àjọ ọ̀hún ló sọ eléyìí lórí ìkànnì X wọn lónìí níbi tí wọ́n ti ń sọ wípé àwọn kò ṣẹ́wélé ètò ọ̀hún, tí wọ́n dẹ̀ ń rọ àwọn ọmọ ìlú láti kọ etí ikún sí irúfẹ́ ọ̀rọ̀ báyẹn. Àlàyé ọ̀hún ló di dandan lẹ́yìn tí àwọn ọmọ ìlú bẹ̀rẹ̀ sí ní kọminú lórí ìrètí ìṣe àjọbọ̀ ọ̀hún lẹ́yìn tí oríṣiríṣi ìròyìn gba orí ayélujára kan. Ní ti ìròyìn ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹpẹlẹ mọ́ ìpinnu rẹ̀ láti mú ọgbà tí wọn yóò ti máa gba ẹrù ní agbègbè Mọ́níyà wá sí ìmúṣẹ lójúpọ̀nà bí wọ́n ṣe máa gbé ọrọ̀ ajé lórí sókè. Alákòóso fún ìròyìn ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Ọmọọba Dọ̀tun Oyèládé, ló sọ eléyìí lánàá lẹ́yìn ìpàdé láàrin àwọn tí ọ̀rọ̀ kàn. Akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ Musibau Babátúndé tó ṣojú gómìnà Ṣèyí Mákindé ló lu ìjọba àpapọ̀ lọ́gọ ẹnu pẹ̀lú bí ó ṣe sọ wípé iṣẹ́ àkànṣe ọ̀hún yóò gbé ọrọ̀ ajé lárugẹ àti wípé yóò dá iṣẹ́ sílẹ̀ rẹpẹtẹ. Ìròyìn ilé wa fún ti àṣálẹ́ òní kò ní ju báyìí lọ, àmọ́ kí á tó mú ìròyìn ọ̀hún wá sí òpin, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ àyẹ̀wò fún ìwé ẹ̀rí ní orí ẹ̀rọ ayélujára dípò kíkó ìwé lọ́wọ́ tó sórí sí ìlà èyí tí ó tiẹ̀ kíkó ìwé lọ́wọ́ sí orí ìlà láti fi ààyè gba àkóyawọ́. Ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde ìwọlé ẹ̀kọ́ sí ìjọba àti aládàáni ní ọjọ́ Ajé èyí tí sáà ẹlẹ́ẹ̀kẹta, èyí tí ó jẹ́ ogúnjọ́ oṣù tí a wà yìí. Àjọ National Broadcasting Commission ló ṣe ìkìlọ̀ fún àwọn oníròyìn lórí ìlànà à ń tẹ̀lé lẹ́nu iṣẹ́ síwájú ètò ìdìbò ọdún 2027. Àjọ NELFUND náà ló sẹ́ lórí ìròyìn pé àwọn ti dáwọ́ ẹ̀yáwó kàwé, wọ́n ti dá dúró. Ní ti ìròyìn ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣe àtẹnumọ́ ìpinnu rẹ̀ lórí ọgbà tí wọn yóò ti máa gbé ẹrù wọlé ní Mọ́níyà láti mú ìdàgbàsókè bá ọrọ̀ ajé àti láti pèsè iṣẹ́ ní ilẹ̀ wa. Kemisola Williams ló ṣe àkójọpọ̀ àti àtúntò ìròyìn. Ẹ ṣe àmúlò àwọn ojú ayélujára wa gbogbo, ìyẹn Wellsradio 893 FM fanpage àti www.wellsradio893.com. Modupeola Sanni ni oníròyìn. Ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ wá, kí Ọlọ́run kí ó bùkún fún yín. Oorun ayọ̀ la ó sùn.